TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí báwo ló ti rí lọ́dọ̀ ti yín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn lórí YouTube, tá à ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, à ń jẹ́ Gbàgede Mọ̀_22 ní orí TikTok, lórí Instagram bákan náà, à ń jẹ́ Bàbá Gbàgede Mọ̀ lórí TikTok. Àwọn àyè yìí, ẹ máa bá wa buwọ́lù wọ́n, kẹsì jẹ́ kájọ máa gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ọ̀yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Sójú tẹ fi ń wò mí, ojú náà ò ní fọ́ lágbára Ọlọ́run. Etí tẹ sì fi gbọ́ mi, etí náà ò ní di. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ tá a sì mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, òun náà ni èmi jẹ́. Ibẹ̀ orí ìkànnì yìí náà la wà tí a ti dábí ẹ̀dùn, tá a ti rọ̀ bí òwe. Lágbára Ọlọ́run ọbẹ̀ lẹ́dàá, mi ò ní sọ lépẹ́, mi ò ní sọ níléyá lónìí ní pápá àpábì tí wọ́n ń ṣe ní pápá bẹ́ẹ̀ náà láti ṣe ṣètò tòní. Lánàá mo gbé ètò kan jáde níbi eléyìí tí mo ti pe bàbá mi. Yes, he's my father and I'm proud to say that. Ojú kì í tì mí láti sọ pé Bàbá Ọbásanjọ́ is my father. The only thing ni pé tí bàbá bá ṣe ń tọ́mọ ò fẹ́, ọmọ gbọ́dọ̀ lè sọ pé dádì mi tẹ̀sẹ̀ yìí ò kò bójú mu. Níbi tí mo ti pé bàbá mi Àrẹ̀mú Matthew Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́, tí mo ti pè wọ́n ṣàkíyèsí lánàá pé kò tọ́, kò tọ̀nà kẹ́ ẹ lọ máa bá Yíbò ṣe meeting lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe fẹ́ release Nnamdi Kanu, tẹ́ẹ̀dẹ̀ bá wa dá sọ̀rọ̀ Ìgbòho rí láyé, èmi ò gbọ́ rí. Bàbá yẹn lè máa ṣe lábẹ́lẹ̀, kọ́ má fẹ́ identify pẹ̀lú Ìgbòho publicly, but I've never read it in anywhere, maybe print or visual, pé Ọbásanjọ́ ṣe sosososo lórí Sunday Ìgbòho. Mi ò gbọ́ rí. Báwo ló ṣe máa wá jẹ́ tá a máa gbọ́ pé bàbá Ọbásanjọ́ wá lọ sí ilẹ̀ Yíbò, ó lọ ń bá wọn governors ilẹ̀ Yíbò, ó lọ ń bá wọn ṣe meeting tó wá ń discuss lórí báwọn náà ṣe fẹ́ release Nnamdi Kanu? Ọ̀rọ̀ yẹn bà mí nínú jẹ́ gan, ọ̀rọ̀ yẹn touch mi gan. Mo dẹ̀ sọ ọ̀rọ̀ lánàá, pàápàá sáwọn olórí wa nílẹ̀ Yorùbá, lọ́balọ́ba ni, lóyè lóyè àtàwọn olóṣèlú. Mo dẹ̀ tún pé bàbá Ọbásanjọ́ náà ṣàkíyèsí. But inú mi dùn lónìí wípé mo gbà lénìí páwọn èèyàn wò mí. Òní ni mo gbà páwọn èèyàn wò mí, torí pé lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ láàárọ̀ yìí máa jí báyìí ni mo rí dènáyà látọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ pé wọ́n invite mi ní o, àwọn South East governors ló invite mi o, ṣùgbọ́n kò sí ọ̀rọ̀ Nnamdi Kanu nù tá a discuss o. Mo ní àà, báwo nìyẹn ṣe jẹ́? Mi ò gbàgbọ́. Kí wá ní ìdí tí bàbá Ọbásanjọ́ wá fi lọ ọbẹ̀? Kí ni ìdí tí wọ́n fi pè wọ́n? Wọ́n wá nítorí ààbò ní ilẹ̀ Yíbò. Wọ́n nítorí ààbò ilẹ̀ Yíbò ní meeting tí wọ́n ní káwọn wá lọ bá wọn ṣe. Wọ́n láwọn yẹn dẹ̀ ni wọ́n invite àwọn. Ẹ̀jẹ̀ àkàkà gbọ́. Nnamdi Kanu release with South East. Ó ní Ọbásanjọ́, "I didn't discuss Nnamdi Kanu's release with South East governors." Ọbásanjọ́ ní à ní tèmi o, mi ò bá wọn South East go, àwọn gómìnà ilẹ̀ gúúsù ìyọ̀ oòrùn, Mi bá wọn sọ̀rọ̀ o lórí tó jọ mọ́ fífi Nnamdi Kanu sílẹ̀ o. Wọ́n ní láíláí, wọ́n láwọn ò sọ bẹ́ẹ̀. Former President Olusegun Obasanjo has said he did not discuss the issue of releasing Nnamdi Kanu, leader of the Indigenous People of Biafra, IPOB, during the President Olusegun Obasanjo has said he did not discuss the issue of releasing Nnamdi Kanu, leader of the IPOB, during the discussion with the Southeast governors on Tuesday. Our correspondent report that governors under the umbrella of the Southeast Governors Forum in Enugu and on Tuesday and resolved to meet with President Bola Ahmed Tinubu to seek the release of Kanu. Hope Uzodinma, governors of Imo State and the chairman of the forum, announced the resolution at the end of the meeting of the governors held in Enugu. The governors at the meeting were Hope Uzodinma of Imo, Alex Otti of Abia, Chukwuma Soludo of Anambra, Francis Nwifuru of Ebonyi, and Peter Mbah of Enugu. Obasanjo and another elder statesman, Chief Emeka Anyaoku, also reportedly met with the governors on an invitation to discuss regional development issues. The former president, in a statement by his special assistant on media, Kehinde Akinyemi, on Wednesday, lánàá, stated the regional development issues include that of security and infrastructure. He added that other issues were economic and cooperative stroke collaboration, which was meant to complement the national economic development agenda. The meeting with them was at my invitation, that is Baba Obasanjo, and of Chief Emeka Anyaoku, before their summit begins. The issue of Nnamdi Kanu was not on the agenda and was not discussed in my presence, Obasanjo said. Mo rò pé gbogbo wa ti gbọ́. Yorùbá bọ̀, wọ́n ní etí tó bá gbà lọ, ó gbọ́dọ̀ gbà bọ̀. Bí bàbá bá discuss ọ̀rọ̀ Nnamdi Kanu, tí bàbá bá wá jáde tí wọ́n deny yẹn, eléyìí fi hàn wá pé bàbá Ọbásanjọ́ sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá níbì kan, wọ́n dẹ̀ bẹ̀rù ọmọ Yorùbá níbì kan. Ká sọ pé irọ́ ni, ká sọ pé irọ́ ni pé wọ́n discuss ọ̀rọ̀ Nnamdi Kanu, ṣùgbọ́n bàbá ò fẹ́ kí àwọn ọmọ Yorùbá kan cast àwọn. Ká ní bẹ́ẹ̀ ni, ká sọ pé bẹ́ẹ̀ ni, tán wá deny. Dídeny wọn yẹn fi hàn wá pé bàbá yẹn sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, bàbá yẹn sì nífẹ̀ẹ́, wọ́n sì bẹ̀rù àwa Yorùbá. Bọ́ tó bá lọ jẹ́ pé lóòótọ́ ni bàbá discuss ọ̀rọ̀ Nnamdi Kanu, ohun tá a sọ lánàá yẹn àjàyò pa, torí pé ìbànújẹ́ ló jẹ́ fẹ́mi, ìyàlẹ́nu ńlá, kàyéfì ńlá ló jẹ́ fún mi wípé kí ló kan ti bàbá Ọbásanjọ́ pẹ̀lú South East? Níbo la ti discuss ọ̀rọ̀? Àìmọye issues ló wà South West, àìmọye issues ló wà South West tó yẹ kán jọ discuss pẹ̀lú àwọn leaders and elders of South West. Ọ̀rọ̀ Fúlàní insecurity ó wà ń bẹ̀. Ní àná la lọ sí Eléwéran tí ọ̀gá àwọn ọlọ́pàá tí wọ́n sì táwọn tó address press lórí àwọn tí wọ́n jí àwọn mẹ́ta gbé lọ́nà Ṣàgámù Benin Expressway, tí wọ́n sì jí wọn gbé, ọmọ India méjì, ọmọ Nàìjíríà kan. Ọlọ́pàá dẹ̀ ṣiṣẹ́ takuntakun tí wọ́n release àwọn táwọn ráwọn ẹni yẹn gbà. Wọ́n pa Fúlàní méjì tó dáa nínú àwọn tó jí wọn gbé, àwọn tó kù sá lọ. Gbogbo táwọn ọlọ́pàá gbà lọ́wọ́ wọn ni wọ́n display lánàá. A máa ṣe yẹn láìpẹ́ yìí lágbára Ọlọ́run tẹ́yìn náà rí. Nílẹ̀ Yorùbá nìyẹn o. Àìmọye àwọn ibi tó jẹ́ pé kò sí ààbò rárá nílẹ̀ Yorùbá, tó tán bá bí ẹkú ìwọ gbábẹ̀ àlọ́ náà máa rí tàn ní rábọ̀ èèyàn.
Fàpẹẹrẹ, ẹni bá fẹ́ gba Ìjẹ̀bú Òde lọ sí Ìbàdàn, tí ó bá ṣọ́ra, àlọ́ ẹ̀nà máa rí wọn ní rábọ̀ ẹ̀. Àwọn ọ̀nà míì, ọ̀nà míì, ọ̀nà míì bẹ́ẹ̀ láìmọye nípínlẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn pressing issues wà ń bẹ̀. Wọ́n organize irú meeting yẹn. Ó ṣe wá jẹ́ bàbá Ọbásanjọ́ ló máa kó lẹ̀ Yorùbá lọ bá àwọn Yíbò ṣe meeting? But now, bàbá níṣe ni wọ́n invite àwọn, and as an elder statesman, he can't turn down any regional invitation, according to him. So etí tó bá gbà lọ, ó gbọ́dọ̀ gbà bọ̀. He has spoken, he has came out to defend himself, he has told us that he never discuss anything Nnamdi Kanu. Ẹ jẹ́ ká bá wọn gbà wọ́n ṣe sọ. But sir, Your Excellency sir, ọ̀rọ̀ Ìgbòho, kí lẹ̀ ń bá wa ṣe sí, sir? Àgbàlagbà ní yín, sir. Ẹ̀yin ni mo fẹ́ pè ní olórí gbogbo, ọ̀gá gbogbo ilẹ̀ Yorùbá. Pé èèyàn kan lẹ́nu tó láṣẹ nílẹ̀ Yorùbá o, ní ìròpa rẹ́ni tó láṣẹ tó bàbá Ọbásanjọ́. Ìdí rèé o, wípé Yorùbá máa kọ́ jẹ president, Ọbásanjọ́ ni. Ẹ jẹ́ á sọ bẹ́ẹ̀ pé Yorùbá máa kọ́ jẹ president, Ọbásanjọ́ ni. Ẹni tá a bá dẹ̀ bá lábà ní bàbá. Kò sí bẹ́ẹ̀ anybody ṣe lè sọ pé òun fọjọ́ orí ju Ọbásanjọ́ lọ tó. Ipò tí wọ́n wà yẹn, ipò number one nílẹ̀ Yorùbá. Kí lẹ wá ń bá wa lópo yẹn fún, sir, nílẹ̀ Yorùbá? Ìyẹn làwa challenge yín fún. Now that you have came out and denied, tó bá jẹ́ pé ẹlòmíì ni tí ò ríro ní tí ò rẹ́yìn Yorùbá rò tó ṣe yìí, mi mọ bínú mi ṣe dùn tó látànà gbà tí mo rí pé yes, àti rí kí ẹ̀ díẹ̀ díẹ̀ látọ̀dọ̀ bàbá yìí. He is now feeling concerned with us. Fún wọn láti jáde wá deny, tó bá jẹ́ lómi á ní, "Go to hell, kí ló kàn mí pẹ̀lú yín? Mo ṣe mo ṣe nìyẹn, kò dẹ̀ sí tẹ́lẹ̀ ṣe sí." But for him to have come out and deny this allegation, ah, mo fún thumbs up. Ẹ jẹ́ ká gbàgbé kó jẹ́ bàbá mi, forget sentiment. Tó bá jẹ́ lómi náà ló ṣe, I will give him some thumbs up because it shows his concern. It shows his concern. It shows he has interest in us. Mo dẹ̀ dúpẹ́ pé a ṣe fídíò yẹn lánàá, bàbá yẹn rí wò. Mi mẹ́ tó share lọ́dọ̀ wọn. Tá a ṣe máa sọ nìyẹn pé ẹ máa bá wa share fídíò wa, àwọn tá à ń bá wí lè rí wò. Ìyẹn kì í ṣe pà ń bá wọn jà, kì í ṣe pà ń bú wọn, kì í ṣe pà ń bá wọn lórúkọ jẹ́, à ń pè wọ́n ṣàkíyèsí ni. Ẹ wo orúkọ, ẹ wo orú tí bàbá yẹn ṣe láàárọ̀ yìí, mi lè sọ bínú mi ṣe dùn tó. And I begin to ask myself pé, ah, ṣé pé kúrukùru tá à ń ṣe bí àṣé bàbá yẹn ó rẹ́ni tó lè ṣí ẹ̀fún tó ń wò? Because the challenge yesterday was very, very powerful. Now that he has come out and denied it, bóyá bóyá he has came out today ní ká sọ, now that he has came out and denied it, thank God. Ọmọ Yorùbá a ṣetán láti yí ohun wa padà. Ṣùgbọ́n sà, kí lẹ fẹ́ ṣe ń sìn láti bá wa rí pé ààbò lẹ Yorùbá tẹ lọ, ààbò lẹ Yíbò tẹ discuss yẹn, the same thing you replicate it in Yorùbá land? Kì í ṣètàn mọ́, kò nídìí kẹ́ ẹ nídìí soothsayer láti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ò safe. Ilẹ̀ Yorùbá ò safe. Kì í ṣe pé ilẹ̀ Yorùbá ò safe nìkan, kò tún sí infrastructural facilities mọ́ nílẹ̀ Yorùbá. People are dying in perjury, people are dying unknowingly. Àwọn èèyàn kàn kú ṣeré ni. Kí lẹ fẹ́ bá wa lo ọ́fíìsì yín yẹn fún, sà? Agbára wo lẹ fẹ́ bá wa sà? Ṣẹ́yìn náà máa convey àwọn state governors, kẹ́ ẹ bá wa bá wọn sòdodo ọ̀rọ̀ kí wọ́n gbọ́ sétí as leader of the state, as an elder statesman? Ẹ wo gbogbo ojú ọ̀nà wa. Bójò bá rọ̀, àdáràn. Bí òjò bá rọ̀, àdáràn. Mo máa ṣe program kan láìpẹ́ ìlágbára Ọlọ́run lẹ́yìn ètò tẹ̀ ń wò yìí. Àbúrú tó ń lọ náwọn state wa látọ̀dọ̀ àwọn olóṣèlú wa, máa jẹ́ kẹ́ ẹ wò, kẹ́ ẹ wo ìdílé kan tí wọ́n sọ ìbànújẹ́ sí látara nonchalant attitude àwọn tá a pè ní governors. Ìbànújẹ́ tó ti wọlé ilé onílé Tí ọ̀gbàrá dẹ̀ gbé ọmọ lọ́mọ lọ, condition tí ìyá ọmọ yẹn wá wà, ó jẹ́ nǹkan tó wà too deteriorated, ó jẹ́ tó bani nínú jẹ́ parí. Mo wo ìyá yẹn nígbà tí mo gbọ́ story woman yẹn, mo sunkún ni pé a ó mà dẹ̀ ṣe o, ìwọ Ọlọ́run, ìbàjọ́mọ ẹlòmíì ìbá má jọmọ obìnrin. Ẹ kú ojú lọ́nà fídíò yẹn lágbára Ọlọ́run lẹ́nìí náà láṣẹ kì í Ṣọlá. Now, kí lẹ̀ ń bá wa ṣe sísà? Ẹ wo ìwà táwọn governors wa, ẹ wo hà tí wọ́n kọ sí developmental project nílùú despite gbogbo owó tó ń rí gbà látàbújá. These people don't care anymore. Ayé ìgbà kan làwọn governors fi sọ́kàn pé ẹ mo gbọ́dọ̀ ṣe landmark project táwọn èèyàn wá fún. Nísìnyí, àwọn tí ò care, they don't even care. Ìlú Ìbàdàn ẹ̀ bá má rí títì rìn, they do wọn kọ, they are less concerned. Kí lẹ fẹ́ bá a ṣe sísà gẹ́gẹ́ bí olórí? My question, I'm directing it to Baba Ọbásanjọ́. Táwọn yìí kò bá lè gbọ̀n, kódà tán tún invite yín bẹ́yẹn pé kẹ́ ẹ máa bọ̀, n tẹ́ sọ ni pé regional security wọn lẹ lọ bá wọn discuss. Ẹ wá bá wa náà ṣerú ẹ̀ lẹ̀ Yorùbá, ẹ bá wa dá sọ̀rọ̀ Yorùbá náà. Don't feel unconcerned. Ìyà ń jẹ àwa náà lẹ̀ Yorùbá, àwọn èèyàn wa náà need security ilẹ̀ Yorùbá, àwọn èèyàn wa náà need láti discuss pressing regional issues nílẹ̀ Yorùbá. Ẹ̀yin náà ẹ bá wa organize, ẹ pé gbogbo ẹ lè pa Ọbásanjọ́ á pè ẹ wá ló ò dáhùn who are you? Bá a ṣe sọ pé wọn ọjọ́ sí party kan náà ọjọ́ gba tira wọn tó yìí, tọ́básanjọ́ bá dé Aso Rock lẹ́nì, èmi ò rí security tó fẹ́ dá dúró pé òun ò mọ̀ rí. Ká tó wá sọ pé àwọn governor lẹ́lẹ́ǹbí mi rò pé gbogbo South West governor kan pè ó wà tẹ́ lè pè sí meeting tí ò ní yọjú. Ẹ bá wa pè wọn, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. In tó ń lọ nílẹ̀ Yorùbá ò dáa, kò dáa. Then lára àwọn èèyàn yín náà ni Tinubu, ọmọ Yorùbá, Yorùbá kan náà nìyí. Go and use your influence and affluence. Ẹ lọ bá wa lo ipò yín lọ́dọ̀ Tinubu, kẹ́yìn náà bá wa bá discuss. Ẹ kó àwọn olóṣèlú lẹ́sẹ̀yìn, ẹ kó àwọn governors lẹ́yìn, ẹ bá wa bá discuss kán release Ìgbòho náà. Release tán fún release exile sí ni, kò yàtọ̀ sẹ́ni tó sì wà l'exile. They should plead on his behalf too. Ẹgbẹ́ tún já yín sí ìkọ̀kọ̀ ẹ̀yìn tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí. Pressure ẹ ti pọ̀ lórí Tinubu gan lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ẹsẹ̀ ń dìgbò àwọn ọba ni wọ́n ń sọ̀rọ̀ Nnamdi Kanu tẹ́lẹ̀ fún president. Wọ́n bẹ̀rẹ̀ látòrí Buhari, Tinubu tún débẹ̀, wọ́n tún lọ. Àwọn ọba yẹn nìkan náà wà bẹ́ẹ̀ gbà. Ṣé ẹni wá ní nísìn wọ́n ti incorporate àwọn governors sí i. Mo wá tún fẹ́ já wa sí pé kì í ṣe governors nìkan o. Àṣàdàárọ̀ yìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn National Assembly members, both House of Reps and the Senate, tí wọ́n wá láti ilẹ̀ Igbo, tó wá láti South East, gbogbo wọn ti join wagon. They all join the group now tí wọ́n don solicit fún release of Nnamdi Kanu. Mo kà láàárọ̀ yìí, all the South East National Assembly members. Ntí state governors bá dẹ̀ ti sọ, the whole regional state governors tán bá ti sọ, irú bàbá Chris Anyanwu ó ń bá wọn dá sí, àwọn Eze Ndigbo wọ́n dá sí, ó ní mélòó àwọn tí Tinubu respect jù láyé, irú àwọn Anyaoku yẹn á sọ̀rọ̀, Tinubu á ní wọn láì dé à ẹ bó ṣe wù kí rift wà tó, irú Ọbásanjọ́ ò gbọdọ̀ sọ̀rọ̀ kí Tinubu ní kó gbẹnu sọ́hùn, with his class and creed, with his position. Irú gbogbo àwọn yẹn parapọ̀, wọ́n ń dá sí ọ̀rọ̀ ẹnìkan. Ọ̀dọ̀ Ọbásanjọ́ ti deny pé wọn bó ń sọ tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Táwọn èèyàn jankan-jankan ó làwọn Yíbò organize tí wọ́n pè papọ̀, governors state, gbogbo state, then followed by the National Assembly. Ẹ dẹ̀ má gbàgbé, ẹni tó jẹ́ Senate President lọ́wọ́lọ́wọ́ bá, ọmọ South East ni, ọmọ Yíbò ni. Ṣé ìyẹn wá kó àwọn National Assembly ẹgbẹ́ ẹ̀, àwọn National Assembly members ẹgbẹ́ ẹ̀ lẹ́yìn, number 3 Nàìjíríà, wọ́n wá lọ bá Mr President, á ní bẹ́ẹ̀ kọ́, ẹnu kó fún wọn condition ni.
Let him sign an undertaking póun ò ní dàlúrú tó ń bá jáde. Wọ́n lè yọ jáde tán kán ló yá, máa lọ, máa lọ Israel tó wà, máa lọ bẹ̀, kó lọ máa jayé ẹ̀, ó parí. Ó dẹ̀ máa free láti wọ Nàìjíríà wá. Kò ní ṣe release ẹlẹ́sà ìbí ìtàn fún Ìgbòho. Ó máa free láti wọ Nàìjíríà wá. Ìyẹn lèmi ń pe bàbá Ọbásanjọ́ náà sí. Irú táwọn South East ṣe yẹn, àwa náà invite yín specially. Ẹ bá wa pé àwọn governors wa, ẹ discuss the pressing issues lórí region wa. Regional issues need to be discussed too. Báwọn náà ṣe ṣe ilẹ̀ Yíbò. Ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ olórí ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà ẹ parapọ̀, ẹ ṣerú meeting bẹ́ẹ̀. Tọ́bálà copy àwọn ni kò burú ká copy wọn. Tá a bá rí nǹkan dáadáa tí wọ́n ṣe, we can copy them. Ẹ bá wọn lọ́ba lọ́ba lóye. Nígbà tí wọ́n tí àwọn Fúlàní fi kú gbóná pa àwọn ọba yẹn, wọ́n ṣàmọ́ bọ́n ṣe sáré organize ara wọn látijọ́ náà. Ọba mélòó lẹ gbọ́ pọ́n pamọ́? Because they took the right channel, they make the right decision, they took the right step, they applied the right measures. N tó yẹ kó ṣe ni wọ́n ṣe. Kíní yẹn dẹ̀ wà fruitful, pàápàá jùlọ tí Fúlàní rí pé wọ́n pe Ìgbòho tán, dẹ̀ fojú ara wọn rí fídíò bí tí Ìgbòho ti sọ pé, "Ẹ má worry, ẹ̀yin bàbá mi, ìpẹ́ lẹ́yìn yín pa." Ah, Fúlàní bẹ̀rù Ìgbòho. N tó dẹ̀ kó bá dì sí náà nìyẹn. Fúlàní ìjọ tí wọ́n ti ṣe meeting yẹn, ẹ jẹ́ ká bí ọba mélòó la gbọ́ kan tó pamọ́ bẹ́ẹ̀. Rate tí Fúlàní fi lọ ń gbà yẹn, táwọn ọba Yorùbá ṣe sáré convey meeting yẹn ni. Ah, bóyá àbá tí máa pa ọ̀fẹ́ kó lọ fọ́ọ̀ ní pàápàá, torí ibi tó ń bọ̀rọ̀ yẹn bọ̀, wọn ò wojú ṣe rárá. Tó bá gbọ́ "no gree for anybody", àwọn Fúlàní yẹn ló jẹ́ bẹ́ẹ̀ tó ti ń lọ lé ambush fáwọn ọba dẹ́. Wọ́n ní insider tó fún wọn lọ́wọ́ tó jọ ń ṣiṣẹ́ pọ̀. But as soon as táwọn ọba yẹn ti take right measures, tó ti apply true yardstick, tí wọ́n ti kóra wọn jọ, tí wọ́n ti ní ìsopọ̀ ẹ̀mí, ah, common enemy ti mọ̀ pé òun lẹ́nìmí wọn, ẹsẹ̀kẹsẹ̀ wọ́n já dànù. Àti ìgbọ̀kú ọba kan mọ́ látijọ́ yẹn. Ibi tọ́rọ̀ wọn dẹ̀ worst dé ńgbà yẹn tí wọ́n ń bà bọ̀, wọ́n lé ọba dìde lórí àpèrè tí wọ́n yìnbọn pa. Ó wá dọ̀rọ̀ tàwọn ọba, àwọn ọba wá sáré mọ́ra wọn convey. Now pressing issue lélẹ̀, gbogbo ọba ń sá, wọn fẹ́ dá sí. Yàtọ̀ fáwọn ọba, àwọn governors wa ń kọ́? Ntẹ́ bá fi rí wọn tán fi kóra wọn jọ, decision tí wọ́n bá make lójú wọn ni Fúlàní ṣe ń rọ dànù. Wọn ò dẹ̀ ní kí ẹ̀, wọn ò ní ríro. Àìmọye tí Fúlàní ti dànù nínú gbogbo decision wọn tán make. It was only man tó kú yìí nìkan, òun nìkan ló ní standard yẹn, Akérédolú. Òun nìkan ló jẹ́ pé the man stood by their decision throughout tó fi kú. Other governors were looking. Ẹ̀rẹ́ lọ wo state kiri. Lánàá lánàá mo sì dúró fún, mo sì park mọ́tò tí mo dúró káwọn first citizen kọjá. Àwọn Fúlàní, àwọn màálù Fúlàní àti màálù wọn, wọ́n tiẹ̀ ti wá kọ̀wọ́ rìn gan sí gan. Ìmí ìgbà míì 300 kọjá lẹ́ẹ̀kan ṣó gbà mí tẹ́ dúró bíi 5 minutes, ẹ̀gbọ́n bá tó wọ́ kọjá tán ni. Ẹni wọ́n bá bí kú kó wà ní wọn, wọ́n á díjẹ bí ẹni dẹ́yìn ni nílùú o, láàrin ìlú, nílùú tó lọ́ba tó níjòyè. Kò wá kẹ́ni fẹ́ sọ̀rọ̀. The governors are watching them, they have no say. Ṣùgbọ́n tá a bá lè ṣe nǹkan táwọn governors Yíbò ṣe, ẹ wò ó sì, National Assembly náà ti join. The funniest part ni pé mò ń gbọ́ pé aráàlú náà ti join. Yes, kẹ́ ẹ tó mọ tó ṣẹlẹ̀, wọ́n máa mobilize ara wọn, wọ́n máa mount pressure lé Tinubu lórí, and he will have no choice than to release the man. N tó ń pè ní sopọ̀ ẹ̀mí, bó ṣe máa ń rí nìyẹn. Cooperation, n tó bó ṣe máa ń rí nìyẹn. Èsì tó máa mú jáde nìyẹn. Àwọn ní àwọn alágbára, they make use of them. Kódà wọ́n tún wá yá lọ́dọ̀ wa, wọ́n tún wò pé ta la tún lè pè? Ẹjẹ́ àpò Ọbásanjọ́. Wọ́n tún yá mọ́ Anyanwu la pè, former Commonwealth Secretary General. Àwa dé Aso Rock tí.
Tinubu á ní ẹ lọ sọ fún pé mi ò sì lé, kò ní try ẹ̀. Wọ́n wò pé àwọn láwọn bàbá yìí lọ́wọ́, ẹ̀jẹ̀ á kó wọn. Kí ló fà á? Torí pé ìsopọ̀ ẹ̀mí ni, torí ìfẹ́ tí wọ́n ní síra wọn. Ọmọ Yíbò, màmá kan bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí, ní ìmọ̀ bóyá nǹkan nú fóònù mi ṣáà ní message yẹn wà. Ó dà pé Italy ni màmá yẹn wà. Màmá yẹn ní àwọn Yíbò tí mò ń wò yẹn, wọ́n ní ní Italy làwọn ti rí ìṣesí yẹn. Wọ́n ní tí ìkan bá wà ní problem nù wọn, tọmọ Yíbò bá wa mọ́tò débi tó wà, ó ló máa park ni. Ó náà dẹ̀ máa ṣèdè síra wọn títí tó máa fi tó ẹni yẹn máa fi make sure pé òun yọ kúrò nú àjàgà yẹn. Come to Yorùbá land, lẹ́yìn kan tún rí ẹ̀ mọ́nu gutter, tán bá bẹ́ nu gutter, àgàgà kó tẹ̀ wá lọ sọ pé ẹ̀rasà ẹ̀rasà, báwo ó sọ òyìnbó, àwọn òdò ó wà nkàrà ò jẹsẹ̀ mọ́ ni, ó sọ òyìnbó ò ní gbaṣẹ́. Yorùbá sí Yorùbá, báwùsá ríra wọn, ìsìn náà máa yédè padà sàwùsá ẹgbẹ́ wọn yìí. Wọ́n wá sí lè sọ ránkà délé ránkà, ó parí ẹ̀gbọ́n tán sọ mọ́, wọ́n máa sa mọ́ abẹ́sì ní sàwùsá síra wọn. Kódà kan pàdé l'Amẹ́ríkà, kódà kan pàdé l'embassy, they don't want to know any other language. They don't cherish. They will speak their own personal language. Bí Ìgbò náà kanra wọn lẹ́sìn ògbèjì, ìsìn lẹ́rìí tó bá ti lè sọ kédú tó ti sọ di máa ó parí o, kò sọ̀rọ̀ mọ́ o. Kódà kẹ́ ẹ lọ bá wọn lọ́fíìsì tó jọ dé táì, ìsìn náà máa change ọ̀rọ̀ sí Ìgbò yìí. Ẹ wá wọ́dọ̀ Yorùbá, ẹ wá kanlẹ̀kùn ọ́fíìsì ẹ̀kẹ́ lẹ́ǹ wáṣẹ́ kí a ṣe káàárọ̀ sà, orúkọ mi ní aníwèrè wòlé bẹ́ẹ̀, get out, torí pé àṣẹrí ìṣara wa àfi kó so òyìnbó. Ọlọ́pàá tó kọlà báyìí, tó gbé pọ̀n dání, ó kọ gbogbo làì rí báyìí, tẹ́tí mọ̀ pé yóò kódà orúkọ ẹ̀ tó kọ Gbàdàmọ̀ sí kinní kan, ẹ tí mọ̀ pé yóò bá lélẹ́yìí. Bó bá sọ Yorùbá sí, a máa wù ẹgbẹ́ orí ẹran ni alóhùn ò gbọ́. Ìwọ jẹ́ káwúsá àtàwúsá ríra wọn, wọ́n bá ti ṣèdè síra wa ní kí mọ́tò ẹ̀ kọjá ní straight. Ìgbò sí Ìgbò ńkọ́? But ìran yìí nìkan náà ni ò nífẹ̀ẹ́ ara wọn. Ẹ wo ìròrí àwọn Yíbò, wọ́n kọ́kọ́ dúró látijọ́ yìí, wọ́n ń wo báwo ni court proceedings yẹn ṣe ń lọ, then kí ló máa jẹ́ court verdict. As soon as tí court da ẹjọ́ Nnamdi Kanu nù báyìí, they all waiting straight. Wọ́n ti ní plan B to the case tí Kanu ò bá ti jẹ́ o, this is what we are going to do, and they are doing it. We are all seeing. Kó má yà wá lẹ́nu lọ́la tó bá fi Nnamdi Kanu lẹ̀ tó di free man. Kí ni big deal? These people, they are not afraid. Wọ́n tún wá sórí public TV, wọ́n wá acknowledge pé àwọn identify pẹ̀lú Nnamdi Kanu. Meeting tó ṣe lánàá, ó Uzodinma, ó address gbogbo ayé, ó dẹ̀ sọ síbẹ̀ pé lára àwọn agenda táwọn bá wá kan free Nnamdi Kanu ni. Bá play video yẹn.
This is the second meeting of the Southeast Governors Forum. The meeting had all the five governors, Southeast stakeholders, Director General of the Forum, Senator Uche Ekwunife. The group, which went into closed-door meeting for several hours, emerged with key resolutions centered around security and economic development of the region.
The forum received a delegation of the former president, President Chief Olusegun Obasanjo, GCFR, Chief Emeka Anyaoku, GCON, and His Royal Majesty Igwe Nnaemeka Achebe, CFR, the Obi of Onitsha, who came on a solidarity visit to this forum.
The governors who received in audience former President Olusegun Obasanjo, former Commonwealth Secretary General Emeka Anyaoku, and others agreed to put into action the key resolution from the last meeting in Owerri.
The forum deliberated on the reviewed report of the Southeast Security and Economic Summit held in Owerri on the 28th September 2023 and agreed to implement the aspects of the report pertaining to security and economic integration of the region, and affirmed its desire to put actionable plans on the key issues agreed.
Chairman of the forum revealed that they have reached a resolution to visit President Bola Ahmed Tinubu to discuss pressing issues in the region and interface with federal government to secure the release of Nnamdi Kanu.
The forum resolved to visit Mr. President to discuss the pressing issues, all pressing issues concerning the Southeast region. The forum also deliberated and resolved to interface with the federal government to secure the release of Mazi Nnamdi Kanu.
The meeting was attended by major stakeholders in the Southeast, at Governor Chukwuma Soludo of Anambra State, Francis Nwifuru of Ebonyi State, Alex Otti of Abia State, Old Governor Peter Mbah of Enugu State, and chaired by Governor Hope Uzodinma of Imo State in attendance. Bamidele Ajayi, TVC News, Enugu.
Ẹ káàbọ̀ padà. Ẹ wo bí wọ́n ṣe so mọ́ra wọn, ẹ wo gbogbo cooperation yẹn nísìnyí. Nígbà táwọn governors tán ti cooperate, gbogbo olóṣèlú náà máa wọ́ sí. Kò sẹ́ni tí ò ní gbọ́ràn sí governors lẹ́nu. Àwọn National Assembly wọn náà tó ti join. Gbogbo National Assembly ilẹ̀ Yíbò pátá, gbogbo wọn náà tó ti join. Gbogbo National Assembly tó ti join. So what else? Nígbà tí pressure bá pọ̀ jù lórí Mr President, kò ní fẹ́ ṣe o. Second term là ń sọ yìí, òun náà ní fẹ́ ṣẹ̀wọ̀n, á padà gbọ́n tán sọ dípá pátá fún condition adẹ́filẹ̀. Àwa Yorùbá wá fọwọ́ lẹ́rán. Àwọn tó jó lórí wa tán wà nípò àtàwọn tán ti lópò rí, challenge leléyìí jẹ́ fún wa, bíi ti bus stop kan bàdàn, challenge ló jẹ́ fún wa. Ẹ jẹ́ kí Yorùbá náà dìde, káwa náà claim right, nítorí pé at the first instance, kò sí ẹ̀ṣẹ̀ kankan. Mo sọ lánàá, mo tún tún sọ lẹ́nìí, Ìgbòho ò ní ẹ̀ṣẹ̀ kankan rárá. Ẹni bá dẹ̀ sọ pé òun rẹ́sùn fi kàn, kó wá sọ. Nínú ìjẹta, fídíò tá a ṣe níjẹta, Omíyalé sọ pé lójú wa báyìí DSS sì ń parọ́ mọ́ a, a sì lè já wọn. Gbogbo tó sọ mọ́ wọn pátá kóòtù, irọ́ fàyẹ́sítọ́dà ni. Wọ́n kàn hun irọ́ bó ṣe wù wọ́n kọ́ lè rí nǹkan sọ, tó rọ́ ti mọ̀ pé gbogbo ayé máa against gbígbé táwọn dídàrú táwọn lọ dá lẹ́gbẹ̀ẹ́ ooru. Ọlọ́run ò fún wọn gbé, wọ́n fẹ́ pa tẹ́lẹ̀ ni. Ọlọ́run ò dẹ̀ fún wọn pa. Àti wá lọ́mọ ìyá wa ń bẹ̀, Yorùbá ti wà ń bẹ̀. Ẹ sà, ẹ bá gbogbo yín, ẹ bá Tinubu sọ̀rọ̀ kó announce pé òun free ẹ Sunday Igboho náà. Wọ̀dọ́ náà bó ṣe wà líkì ló ṣe wà gbàǹjà. N tó bá ti mú wọn fi Nnamdi Kanu lẹ̀, kò sí ọ̀rọ̀ mọ́, kò sí ọ̀rọ̀ mọ́ rárá. Ìyẹn ò náà túfọ̀ àtẹ̀túfọ̀ ajá nínú ẹ̀ rárá. Kí Ìgbòho náà free, kóun náà máa wálé ni. So bẹ́ẹ̀ wá Yorùbá, ìdákẹ́ wa yóò dáa. Ó kàn fẹ́ kí gbogbo wa mọ kinní kan lámọ̀dájú. Ṣe rí tí gbogbo ẹ̀ bá ṣẹlẹ̀ sí wa, tá a bá dákẹ́ ẹ̀ ń tààrò tẹ́lẹ̀, a máa dá ṣẹlẹ̀, á dẹ̀ máa dágbé o. Ẹ wo ọmọkùnrin tá a gbowó fún jọ́sí dímọ̀ ẹ sọ, ọmọ ẹ sì wà nígbèkùn. Bó ṣe máa máa ṣẹlẹ̀ kọ̀ọ̀kan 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 nìyẹn, tí wọ́n dẹ̀ máa ṣe gbé, tí wọ́n wà ní rólùrànlọ́wọ́, torí pé àwa Yorùbá gan fúnra wa ready láti gbára wa nu wàhálà. Láìláìlàlà, ìran yìí máa yà mí lẹ́nu. Ìran yìí ó máa yà mí lẹ́nu o. Ńgbà Yíbò rí i pé Tinubu Yorùbá ni, wọ́n wá lo opportunity Ọbásanjọ́ as Yorùbá, wọ́n invite ẹ̀ mọ́ra. Ẹ wòran, ẹ worú làákàyè tálá lè lọ bá o, tá a lè rí nǹkan kó bá yà ìlẹ́nu gan lè invite Ọọ̀ni ó Ìbò tó jẹ́ pé gbogbo orí wọn báyìí brain ni. Ó lè dọ̀la kó invite Ọọ̀ni pé kó náà wá bá wọn ṣe meeting, kọ́ dẹ̀ gbé tó tí ò ní lè deny ilé ló lọ́wọ́. Báwa bá Tinubu sọ̀rọ̀, wọ́n ti mọ̀ páwọn ṣe rí Tinubu táwa Yorùbá ò mọ̀ lò yẹn, àwọn á lò lójú wa tá a máa rí sí to achieve their aims and objectives. Whereas Yorùbá ló yẹ kó lo opportunity yẹn sìn láti achieve aim wa, láti lè délẹ̀ lérí. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Láti lè achieve aim wa. Day one Ní last year, kò sí nǹkan tó jẹ́ kí n lose ọ̀pọ̀lọpọ̀ followers. Ẹkún tí mò ń sún gbà yẹn, gbé tí mò ń ké gbà yẹn ni mo mọ̀ mọ̀ stop, torí pé mo rí pọ́rọ̀ yìí ò jí ọ̀pọ̀lọpọ̀ tó ń wò mí. Ó ní yíbò ń ṣe tẹ́ ẹ̀ rí nísìn National Assembly, wọ́n ti incorporate wọn mọ́. The next thing tẹ́ máa rí, ẹ kàn rí pé ọmọdé àgbà nínú ìlú ó kàn dín kí wọ́n dẹ̀ mọ́ kí níyẹn ṣe. Ẹ máa rí odindi commuter lálá mọ́tò, àṣẹ àwọn náà kú náà mọ́tò lálá ẹ̀ lọ́wọ́, ekele dili ṣúkú, kíní kan kíní kan, oríṣiríṣi mọ́tò lálá tó ná Àbújá náà gbé àwọn náà ní ìsìnlẹ̀ máa rí tán máa kó mọ́tò ládà Àbújá yìí tí wọ́n máa bọ̀ báàdì Àbújá nítorí Nnamdi Kanu. Bẹ́tà wá Yorùbá rárá o. Kódà ìwọ míì tó bá ń sọ̀rọ̀ Ìgbòho, wọ́n á máa fojú burúkú wò ẹ́ pé àwọn tọ́ọ̀gì tán dalẹ̀ Yorùbá rú rè. Wọ́n á tún máa fojú wò ẹ́, àwọn tọ́ọ̀gì rè, àwọn kinní kan rè. Ẹlòmíì gan máa fi ẹsẹ̀ lẹ́yà. Àwọn ti gbowó, àwọn ilẹ̀ Yorùbá dáná lọ́wọ́ ọdún yín, wọ́n á tún máa bẹ́ ẹ sọ ṣe yẹ̀yẹ́. Èmi máa mọ wọn ara mi o, máa ń jẹ́ kó yé wọn pé àwa rèé o, àwa ti gbowó lélẹ̀. Mi ì tijú rárá láti identify pẹ̀lú ẹ̀ because the man has won my heart. He has done more than enough. Ṣé ẹ rò pé ó rọrùn ni kéèyàn fi ìyàwó àtọmọ sílẹ̀ kó lọ wọ underground cell nítorí Yorùbá, kó dẹ̀ ẹni di billionaire tó dẹ̀ tán tì mọ́ prison, tó dẹ̀ tán sọ handcuff mọ́ lọ́wọ́, láì ṣe pé wọ́n mú kó rob, láì ṣe pé wọ́n mú kó ó rape, láì ṣe pé wọ́n mú kó jíyàn gbé? Wọ́n mú nítorí pé ó gbèjà lẹ̀ Yorùbá. Wọ́n ṣe dé lọ́wọ́ náà, ṣe dé lẹ́sẹ̀ for days, kì í ṣe jọ́ kan ṣo, kò sí ṣọjọ́ méjì. Ah, bí gbogbo Yorùbá bá parapọ̀, tá a sọ pé nílẹ̀ Yorùbá o, a máa san 1 1 million fún máa yẹn lóṣù, kó ká tó ṣe fún wa lẹ̀ Yorùbá. Àwọn kan ṣo tán gbéná wojú Buhari nìyẹn. Àwọn kan ṣo tán bá wa gbéná wojú Buhari nìyẹn. Ìtí Fúlàní plan láti ṣe fún wa lẹ̀ Yorùbá ju báyìí lọ. Ipò kan mọ́ fẹ́rẹ́fẹ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ tí Ìgbòho ṣe nìyí. Otherwise, ká ní k'anybody má dìde rárá, bóyá by now, bóyá gbogbo àpèrè àwọn ọba wa, bóyá Fúlàní ní ìbá máa jọba ń bẹ̀, bóyá ọba ti pa gbogbo ọba wa tán, tán ọba ti fira wọn síbẹ̀ bí nǹkan ṣe ní north. Ó dá, ẹ wo Kánò. Ṣé Fúlàní ló ní Kánò ni? Ọba kìíní, ọba kejì, Fúlàní ni wọ́n. Kódà family ni wọ́n, ẹbí kan náà ni wọ́n. Wọ́n dẹ̀ ń ṣọmọ Kánò, wọn ṣọmọ bíbí ibẹ̀. Àwọn náà ń jà sọ̀bà àwọn méjèèjì, àtàdó Báírò ni o àti Ṣànúsí ni o, kò sí tó jẹ́ ọmọ Kánò nù wọn, ọmọ Fúlàní ni wọ́n. Then àwọn méjèèjì, wọ́n ṣe jẹ́ Fúlàní tó, àwọn méjì náà jà sọ̀bà yẹn. Ọmọ bíbí ìlú Kánò wà ń bẹ̀ o, they have no say. Irú ẹ̀ náà fẹ́ kó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, kọ́ máa Abẹ́òkúta wà ń bẹ̀, kó wá jẹ́ Fúlàní ló máa jà sí oyè wa lábẹ́òkúta. Ẹgbọ́sẹ̀ ẹ lè gbà sẹ́nu yín á dùn? Irú ẹ̀ ní Fúlàní fẹ́ ṣe ń bí, irú ẹ̀ náà ṣe North tẹ̀rí yẹn. Àwọn ọmọ bíbí ìlú wọn, àwọn tí wọ́n jẹ́ indigene wọn, wọn lẹ́nu ọ̀rọ̀ mọ́, wọn lẹ́nu ọ̀rọ̀ mọ́. Òun ló ṣe jẹ́ pé nígbà tí wọ́n sọ pé wọ́n fẹ́ yọ Sultan of Sokoto kó ń bẹ́ẹ̀ sìn, torí nísìn ojú àwọn Haúsá, ojú wọn ti là, ojú àwọn northerners, ojú wọn ti là. Àwọn náà wọ́nà láti ẹmọ ẹ̀mí tó ti kú, tó wá ń try láti jí dìde padà, tó ń try, tó ti weak, tó wá ń try láti ṣáta gangan tangan. Àwọn náà ti ń rákòrò díẹ̀díẹ̀ sí because of awareness program tó lọ láti ilẹ̀ Yorùbá, ó ti là wọ́n lójú lọ́hùn. They are now trying to dethrone Sultan of Sokoto, kan fa Haúsá sí. Àwọn Miyetti Allah sọ fún wọn pé wọ́n bí wọ́n kú. Àwọn Miyetti Allah ti ń fohùn lẹ́sìn, àwọn olórí Fúlàní wọ́n ti ń fohùn lẹ́sìn pé tó bẹ́ẹ̀, tẹ́ ẹ bá try ẹ̀ jẹyàn yín ṣu, ẹni bá try ẹ̀ nú yín. Yes now, because ojú wọn ti ń là. Ó ráwa Yorùbá, àwa túbọ̀ ń díjú sí ní, ojú wa ò la o. Àtúbọ̀ ń díjú sí ní gbogbo gbà, ní gbogbo gbà, ní gbogbo gbà, àtúbọ̀ ń worst sí ni. Tán bá dẹ̀ rẹ́ ni àwa tá à ń pè bó ṣe ń rí rèé, ẹ jẹ́ ká ṣe báyìí, They will stigmatize you. They will stigmatize you. They will think ẹ̀ ń dàlúrú ni. Mo láwọn ọ̀rẹ́ tó ẹ̀ mọye tó yẹ pé nísìnyí wọn ti ẹ̀ ń ta sí mi mọ́, èmi náà dẹ̀ ràn wọn. Ṣùgbọ́n ní future, wọn á rántí wa, wọn á dúpẹ́ lọ́wọ́ wa pé a mọ̀ pé bó ṣe rí rèé. So bàbá Ọbásanjọ́, ẹ iná ẹ bá wa ẹ ń tẹ́ ẹ lọ ṣe ilẹ̀ Yíbò yẹn, ẹ bá wa ṣe bẹ́ẹ̀ náà lẹ̀ Yorùbá. There are a lot of issues yàtọ̀ fún ti Ìgbòho. A lot of issues ló ń lọ nílẹ̀ Yorùbá tó need attention, tó need attention. Ẹ̀yin náà, ẹ bá wa pè wọ́n, ẹ pa àwọn governors yẹn, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bá wọn ti Yíbò sọ̀rọ̀, ẹ bá wa bá wọn ti Yorùbá náà sọ̀rọ̀ bẹ́ẹ̀. We need your service like that. Ẹ̀yin náà, ẹ bá wa pa àwọn Yorùbá bẹ́ẹ̀, bá wa bá wọn sọ̀rọ̀. Àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, kò sí tí ẹnu yín ò ká nínú wọn. Àbí ta ló máa gbọ́ pé Ọbásanjọ́ ń pe òun, Ọbásanjọ́ wo organize kìíní kan ní káwọn wá tó ní yọjú? Gbogbo senator ilẹ̀ Yorùbá pátá, mi rò pé kan lè dẹyẹ sọbásanjọ́. Kẹ́ ẹ wá pè wọ́n, kẹ́ ẹ pa àwọn governors. Nǹkan báyìí kan báyìí tó ń ṣẹlẹ̀ ilẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ káwa náà dìde mọ́, ẹ jẹ́ ká lọ bá Tinubu. Kẹ́ ẹ pé gbogbo lọ́balọ́ba láyé. Ọbásanjọ́ ò lè organize meeting pẹ̀lú àwọn ọba kan láwọn ò wá, káwọn ọba wa sọ pé àwọn ò wá, kò sí, wọn ò gbọdọ̀ sọ bẹ́ẹ̀, wọn á wá ṣáá ni. Sáà irú tẹ́ ẹ ṣe nílẹ̀ Yíbò yẹn, afẹ́kẹ́ ṣe bẹ́ẹ̀ náà lẹ̀ Yorùbá, provided tẹ́ bá identify pẹ̀lú wa. But fún yín láti jáde sọ̀rọ̀ immediately that you did not discuss anything Nnamdi Kanu, ó sure wípé you still identify with us, and I really really appreciate it. Mi mọ bínú mi ṣe dùn tó pé tí bàbá bá lè sọ báyìí, it means pé wọ́n sì ní interest díẹ̀díẹ̀ lẹ̀ Yorùbá, wọ́n sì still identify with us. Otherwise, ẹlòmíà ní ẹ̀hẹ́, so go to hell, go and sue me to court, do whatever you like. Wọ́n á kàn fún ẹnu wéèvẹ̀ ni, kí la fẹ́ ṣe fún aṣọ apanumọ́ náà bá ti panumọ́ ni. But thank God he came out, he denied it and he let us know nǹkan táwọn lọ ṣe. Fine, ẹ wá ṣerú ẹ̀ náà fúnlẹ̀ Yorùbá sá, ẹ ṣerú ẹ̀ fúnlẹ̀ Yorùbá, ẹ bá wa organize. Ṣẹ́rí Chris Anyanwu yẹn, ẹ bá wa invite òun náà kó náà máa bọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ invite àwọn who is who, who is who nílẹ̀ Yorùbá náà àti nílẹ̀ Yíbò, ẹ kó wọn pọ̀, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Báwo nílẹ̀ Yorùbá yìí náà ṣe máa gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ Fúlàní? The Fulani hegemony is killing us in installment. It's just too much. Báàrin àmọ́ rìn, bá ń sùn àmọ́ sùn. Inflation here and there, thanks to the Fulani's activities. It has never been bad like this in this country before, but as soon as tí 2015 dé, everything got worse. Ní tí mo fẹ́ sọ rèé o lé ọ̀rọ̀ yẹn lórí, that Ọbásanjọ́ denied it, that he never discussed Nnamdi Kanu's release at all. But sir, we can make use of you. You can help us turn to Yorùbá land. Àwọn náà là ń fi àsìkò yìí pè yín pé kẹ́ ẹ bá wa dá sí, ẹ organize meeting, ẹ bá bàbá Tinubu sọ̀rọ̀, ẹ pé àwọn governors wa, ẹ bá wọn sọ̀rọ̀. N tó ń ṣẹlẹ̀ láwọn ilẹ̀ Yorùbá yìí kò tẹ́ wa lọ́rùn. The insecurity is just too alarming. Ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá, ẹ jẹ́ fàsìkò yìí kí n fi yẹn parí ètò yìí lénìí. Mo dúpẹ́ púpọ̀ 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 lẹ́yìn lọ́wọ́ ẹ̀yin iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀gá ọlọ́pàá wọ́n, bóyá kí n kà yẹn pápápá lórí insecurity. Ọ̀gá ọlọ́pàá wọ́n address press ní àná, and I was very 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 happy lórí press release wọn, although wọ́n display àwọn criminal yẹn, wọ́n jẹ́ kí anybody rí wọn lánàá, but wọ́n address press lórí kí ló ṣẹlẹ̀. Yeah.
Ogun State Police Command press briefing held at the police headquarters, Eleweran, Abeokuta, on the 3rd July 2024. That was àná. Suspected kidnapping and armed robbery. Ladies and gentlemen of the media, I am pleased to address you in a brief press conference following the recent commendable action taken by the command on July 3rd, 2024, against audacious the kidnappers. On the 30th of June 2024, the divisional police officers in Ikenne received a distress call reporting an incident at around 7:10 p.m. near Delabo Junction on the Shagamu-Ijebu-Ode Expressway. It was reported that unidentified armed individuals believed to be kidnappers accosted a Toyota RAV4 Jeep with registration number AGL 16JE colored grey. The armed men, who emerged from an unregistered Venza car, fired four shots at the driver's side tire and another at the rear side of the driver, forcing the vehicle to a stop. Subsequently, they forcefully abducted the occupants of the vehicle and fled towards Ijebu-Ode. Upon receiving the distress call, the anti-kidnapping squad of the Ogun State Command was dispatched with explicit instructions to pursue the fleeing suspects. Through a covert operation, the suspects were located in a bush where they were hiding. Upon noticing the police officer's flashlight, they engaged in a gun battle with the law enforcement team. The anti-kidnapping squad's superior fire led to the eliminations of two suspects, while the remaining criminals escaped with injuries, leaving behind their weapons. The victims, later identified as one Nigerian and three Indian nationals, were safely rescued, unharmed, and reunited with their families. Recovered items include 109 rounds of 7.69, 109 rounds of 6.7.62 millimeter ammunition, 2, 5 AK-47 rifles, 3, 8 AK-47 magazines, and 4, 2 cell phones. In conclusion, the Ogun State Police Command remains dedicated to safeguarding lives and property, a primary duty for us. A rapid response team has been deployed to enhance security along the Shagamu-Benin Road. We encourage the public to report individuals displaying gunshot wound under reasonable suspicions.
Owó náà fi há gbogbo.
Jẹ́ kó lóde kó bá dé.
Ẹja kó sínú láìlọ́ọ̀nù, ẹja kó sínú láìlọ́ọ̀nù.
Ṣé wọ́n ti ṣe tán ni? Ẹ jẹ́ kí wọ́n ṣe tán gbà yẹn, jẹ́ kí wọ́n ṣe tán.
Owó yẹn pọ̀, ó dà pé different denomination.
Different different ló wà ń bẹ̀ láti 5 to 5, 50 naira.
500 lélẹ̀.
Wọ́n ti máa ń ṣe nìyẹn.
Owó tí ò ṣòwò Nàìjíríà 1000. Owó eléyìí ò kì í ṣòwò Nàìjíríà. Eléyìí ò kì í ṣòwò Nàìjíríà.
Wọ́n fi iṣẹ́ sílẹ̀ náà, àwọn afáwọn ló ṣiṣẹ́ fún wọn. Àwọn afáwọn ló ṣiṣẹ́ fún wọn.
That is 500.
Ìgbálẹ̀ kan fi yọ, a máa yọ, a máa dismantle ẹ̀ ní, a máa dismantle ẹ̀ ní. Lè ṣe yọ, lè ṣe yọ.
Gbogbo ẹ̀ ló wà náà.
Gbogbo wọn ti dẹ̀tí, owó lè fi gbà tó fi ṣiṣẹ́ fún wọn. Owó lè fọwọ́ gan.
Gbogbo ẹ̀ náà fi sí.
Gbogbo ẹ̀ náà fi ṣe nìyẹn. Ibùdó tàwọn tí kò yẹn náà. Wọ́n lè ṣe nìyẹn. Ẹ̀kí ló yọ, owó alẹ́ ló yọ lọ́jọ́ yẹn.
Ah, ọ̀gá parí.
It's for charm. For charm. White. Lásán lọ fowó hànà tí àwọn méjì tí wọ́n lọ fowó hànà.
Money used as charms.
Wọ́n fi gbowó ni.
And the weapons.
These ones are Nigerian currency. It is formed in between the guns.
Kí ló dé?
That's 500 naira. It's still between. Can you see? It is 500 naira. So other ones are some other currencies are Nigerian money.
Wọ́n kàn dá
All right there.
Kò sí lẹ́nu yẹn.
Olórí burúkú làwọn.
Kidney yẹn ti yọ.
Ṣẹ̀wá sẹ́yìn ní káwọn kámẹ́rà kọ́ máa lọ ti ṣe tán. Àwọn kámẹ́rà máa ẹ mo lọ ti ṣe practice, má bínú. Wọ́n ti ṣe tán, wọ́n dẹ̀ ṣe kámẹ́rà.
Yes, money is money.
Mo kàn brief ẹ̀ díẹ̀ nínú àwọn nǹkan tí abábọ̀ eléwé ràn lánàá nìyẹn. Subsequently, a máa show àwọn tí a rí bẹ̀ láìpẹ́ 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 fún wa. Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣeun. Kódà ara tá à ń sọ rèé, bẹ́ẹ̀ bá ṣe dáadáa, àwo sọ. Commissioner of Police l'Ogun State, mo kí yín bàbá, ẹ ṣe gan, ẹ kú iṣẹ́, because tí ẹ bá tètè bá wa respond ni, wàláì wọ́n á jí àwọn ènìyàn gbé lọ, wọ́n á dẹ̀ pa wọ́n lẹ́yìn tán bá tún gbowó. But torí pé immediately tó ṣẹlẹ̀ let it deploy àwọn boys yìí síbẹ̀, before you know it, wọn ò rí bí gbà. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀ dédédédédé ní l'Ogun State, Ogun State will be free of crime. Kò ní sí crime l'Ogun State. Àdé mọ̀ pé we are enjoying the efficacy of the presence of Nigerian police in Ogun State. I encourage you and mo lù yín lọ́gọ̀ ẹnu on behalf of gbogbo ọmọ Yorùbá, we say thank you very much, sir. Kì í ṣe Ogun State nìkan ó ní, kì í ṣe ìpínlẹ̀ Ògùn nìkan ni àwọn ọlọ́pàá gbìyànjú. Àwọn ọlọ́pàá Èkó náà, àwọn náà ò gbẹ́yìn níbi tí wọ́n ti ń ṣojúṣe wọn déédéé. Lára àwọn nǹkan tí a fẹ́ kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, àwọn agbófinró kan tí a mọ̀ sí sójà ni ó jẹ́ pé iléeṣẹ́ àwọn sójà ó ti lé wọn dànù lẹ́nu iṣẹ́, ṣùgbọ́n o wọ́n wá ń fi aṣọ wọn, wọ́n fi ń jalè. Jẹ́jẹ́ mọ̀ pọ̀wọ́ tó wọn lẹ́kọ̀ọ́ torí pé wọ́n lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn tí wọn kì í ṣe ológun, táwọn náà tí wọ́n jọ ń fi aṣọ wọn jalè. Lánàá òde yìí ó ní iléeṣẹ́ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Èkó ni wọ́n rọ́wọ́ tó wọn. Àwọn tá à ń fẹ́ kó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rèé. Àníṣe gbogbo ohun tó jọ mọ́ ìwà ọ̀daràn, a fẹ́ kó lọ pátápátá, kó kúrò nílẹ̀ Yorùbá. Bákan náà ni pé ìwà ajínigbé lọ́tọ̀dọ̀ àwọn Fúlàní, bí Yorùbá náà bá dẹ̀ ń ṣe, kọ́wọ́ tó gbogbo wọn. Ohun tá a fẹ́ nìyẹn. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ rèé.
Lára àwọn ohun èlò tí àwọn afurasí ọ̀daràn náà ń lò ní ẹ̀ ń wò yìí. Ẹ lè rí bàtà sọ́jà, fìlà àti aṣọ títí kan akoto tí àwọn sọ́jà máa ń lò, àwọn káàdì ìdánimọ̀ tó jẹ́ ti àwọn sọ́jà pẹ̀lú tí wọ́n ń lò àti ìbọn tí wọ́n fi ń ṣiṣẹ́ ìdigunjalè, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé sọ́jà làwọn. Òun lẹ̀ ń wò yìí.
Put this thing the way I put am. Where this thing now see. Don't show the suspect face o.
Bí wọ́n ṣe máa ń fi aṣọ sọ́jà wé akoto tí wọ́n fi ń dé sórí tó fi ń dàbí pé ojúlówó akoto sọ́jà, òun ni ọ̀kan nínú àwọn afurasí ọ̀daràn ń ṣe lọ́wọ́ yìí.
Drop it there. Go sit down.
Leave am, leave am there abeg. Please remove the phone now.
So because you are shooting, I shouldn't shoot.
Báyọ̀ kó ṣe ojú o. In fact,
Identify what belongs to you. Uncle, identify what belongs to you there. Touch it, touch it.
Wọ́n ní kí afurasí ọ̀daràn yìí fọwọ́ kan àwọn ohun tó jẹ́ èròjà tiẹ̀ nínú àwọn irinṣẹ́ yìí, òun ló ń fọwọ́ kàn yẹn.
What about the military gear? Identify the one that belongs to you.
Where's your own military uniform?
Identify your own.
Fọwọ́ kàn kó mú dání ni.
Your own. Don't let us anybody lie on you. Carry the one that belongs to you.
Na only this camo. This one you are not.
Oh yeah, carry it. Let's see. Touch your own.
Àwọn irinṣẹ́ tóun ń lò ló ń fọwọ́ kàn yẹn tí ẹ̀ ń wò yẹn.
Oh yeah, me. What?
Okay, see, all this one be your own. So wọ́n ní afurasí ọ̀daràn ló ní gbogbo ẹrù tẹ́ ń wò yìí, yàtọ̀ sí ìbọn ló ní kì í ṣe tòun. Ó lóun lòun ní gbogbo àwọn nǹkan tó kù ń bẹ̀.
Next, another one.
Òun ló ń tún ní kọ̀ọ̀kan tẹ́ ń wò yìí.
Next.
So àwọn fìlà sọ́jà tí wọ́n ń lò, òun ló mú jáde tẹ́ ń wò yẹn.
Thank you.
Ló bá. Ah, ooo, mi ti dúró wò. Máa lọ sọ́fíìsì wọn. Ok. Ẹ bá mi sọ fún wọn lẹ̀ o. So ọ̀gọ̀rọ̀ àwọn afurasí náà tí wọ́n mú, àwọn ni wọ́n ń lọ yìí. A sì máa lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wọn ní àwọn ọ́fíìsì wọn.
Díẹ̀ díẹ̀ jọ.
Tóbi.
Where are you?
Thank you very much for your immediate response to your duty. Ẹ ṣé gan. Ẹ̀yin governors wa, ẹ̀yin náà ẹ dìde o, ẹ dìde sí duty yín, ẹ dìde, torí pé n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nílẹ̀ Yorùbá, ìbànújẹ́ tó tóbi ni. Ẹ pàdé mi lẹ́nìí náà tún ni lẹ́ẹ̀tì wo fídíò míì níbi aburú tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ìṣesí àwọn governors wa, aburú tí wọ́n ti ń fi ìṣesí yẹn cause sí àwọn aráàlú. Lágbára Ọlọ́run, kílẹ̀ tó ṣú lẹ́nìí, ẹ rí wò. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá mi ètò ìgbò yín náà, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Orúkọ mi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ àbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede mọ̀. Mo ń fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, mo sì ń ṣe ládùúgbà wípé ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di láyọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we Are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.